Alábẹ́, alábẹ́.
Oh God. I need to find this thing. Oh. Ah. Oh. Ah. Huh? Who is that coming?
It's me, ma. Doctor, set, ma.
Yeah. It's set. Okay, I'm coming.
Kí lẹ máa ní kí n bá yín get it fún?
Nothing. Ah, God. I am so disorganized. Eh? Why am I like this? Can you imagine? Nǹkan tí mo ń wá látàárọ̀.
Alábẹ́,
Oh.
Alábẹ́,
Oh, mo ti gbọ́. Ẹ wo, ẹ guess what? Sister mi, ẹ guess now. Why you like this? Anyways, mo ṣẹ̀ṣẹ̀ parí surgery kan tán ni, ó dẹ̀ wá successful.
Eh, really? Oh, I'm so happy for you. In fact, I'm so proud of you.
Yeah.
Ṣé wàá rí nǹkan tó dùn nú mi jù ni pé nǹkan tó ń wù ẹ́ láti jẹ́ láyé, Ọlọ́run fún ẹ nípa láti jẹ́. And you're doing well.
Thank God o, Ọlọ́run ṣeun. Thank God.
Ọ̀hún. Ah.
Àbí o, anyways, báwo lára yín? Ṣé baby mi ń kick?
Ó wà ń bẹ́ o. Ah, bó ṣe mú ló ṣe ń ṣe mí o. Tó bá yí sọ́tún lénìí, á yí sósì lọ́la. Ìgbà míì, ṣé ló máa kick mi á dà yẹn pé ó fẹ́ sáré pop out.
Ẹ wò, àpẹẹrẹ pé ń bọ̀ wá sílé ayé nìyẹn. Bẹ́ẹ̀ ni, àpẹẹrẹ pé ń palẹ̀mọ́ àti wá sáyé nìyẹn.
Kí ni wọ́n á fẹ́ ṣe? Yeah, okay.
Àǹtẹ̀ bá dẹ̀ ti ń feel bákan bákan, bẹ́ẹ̀ ń fi bí ó ṣe yé yín, kẹ́ tètè ní kan Káyọ̀dé gbé yín lọ sí hospital. Ṣé mo pé bíbá yìí jìnnà? Ẹ̀yin kan gbé yín lọ sí nearest hospital, ṣó ti yé yín?
Mo kúkú lọ mọ̀ pé ọ̀dọ̀ ẹ jìnnà. So there's this hospital close to the house. Ibẹ̀ ni màá ti ń lọ ṣe antenatal. Kódà wọ́n ti dá mi mọ̀. Tí bá ti kódà yẹn pé kò move bó ṣe yẹ kó move àbí kò kick bó ṣe yẹ kó kick, mo ti sáré débẹ̀, màá ti ní, "I want scan o, I want scan o."
Ẹ̀yin kẹ̀, mo mọ̀ pé ojoojúmọ́ lẹ máa bẹ̀rẹ̀ scan ẹ̀yin. Ah, thank God. Uncle Káyọ̀dé náà ńkọ́?
Ó ti lọ síbi iṣẹ́. Ok, máa jíṣẹ́, máa jíṣẹ́. Ìwọ náà ti pẹ́ tí mo ti rí ẹ, tí ẹ wá wò mí náà. Ah, kó tiẹ̀ wá massage ẹsẹ̀ mi, kó wá rí nǹkan tí Godson ẹ̀ ń fojú mi rí ń bí. Okay, darling. Yeah, I'll be expecting you. All right, love. Thanks for checking up on me and congratulations once again. I'm very, very proud of you, Jogba. Okay, love. Bye.
Okay. I think I have to.
Olúwa ẹ ṣé o, Ọlọ́run ẹ máa ṣé o, ìfẹ́ mi, sweetest heart, ẹni bí ọkàn mi, báwo lára ẹ sí?
I feel better.
Olúwa ṣé o. Ìgbà tí wọ́n ṣe operation yẹn fún ẹ, ṣe lẹ̀rù ń bà mí pé.
Sister mi.
Ó pẹ́, ó pẹ́ náà.
Ẹ wo, ẹ má mind mi. Tí mo ṣe lọ lẹ́ẹ̀kan náà mà ló yọ mí.
Kí ló ṣe?
Ọlọ́kadà ló gbé mi ṣubú. Mo ní láti lọ lé lọ change. Okay.
Kí ló ṣe?
Sister mi.
Kí ló ṣe?
Doctor!
Kí ló ṣe?
Doctor!
Bá mi pè dókítà.
Doctor!
Hello? Báwo ni? Yeah, thanks. How are you? Kí ló ń ṣẹlẹ̀?
To scan test ṣe lórí patient yẹn, we discovered that there is a scalpel inside the patient.
A what?
There is a scalpel in the patient now.
My good scalpel? But how did that happen? I mean, oh God, kí wá ní implication yẹn báyìí?
Ó lè tún damage àwọn vital organs in the patient now.
So what do you suggest?
That's now for another operation.
Ah, oh my God. Oh my goodness. Oh, what? Okay. I will get back to you. I will get back to you. Thanks, thanks. Just, yeah, thanks, thanks. Hey, hey, my goodness. Oh, this is, I can't. Hello? Nurse Tade?
Doctor! Doctor! Hey, we are losing a patient already. Doctor! Doctor!
Ok ma, mo ti wo ibi box yẹn, ibi port yìí gangan ló ní problem, òun ló jẹ́ kí cable yẹn máa shake, so a máa gbé lọ sí ọ́fíìsì wa lọ tún ṣe ń sìn.
Okay, no wahala. Lọ bá wọn, lọ bá Sẹ́yìn nígbà yẹn. Máa tẹ̀ sí.
Doctor, there is an emergency. Patient has parí operation sí i.
What happened to her? Okay, I'm coming. All right.
Bá pe dọ́kítọ̀. Ẹ bá mi. Ẹ bá mi. Ẹ bá mi.
Ẹ̀wọ̀n wọ́n! Ẹ̀wọ̀n àlè dúró síta. Ọlọ́run àlè dúró síta. Oh my God.
Easy.
Ah, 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 oh, yeah. Masireka, maroliero e
Sọ̀rí mi ní fẹ́ kó fi ẹkún ṣe ara léṣe. Ọlọ́run ti ní bó kálukú ṣe máa rìnrìn àjò ayé. Sọ̀rí, jẹ́ ká gbà pé bọ́lọ̀ ń ṣe fẹ́ kó rìnrìn àjò tiẹ̀ ló ṣe rìn yẹn. Ìwọ kọ́ ló Ọlọ́run kàn ní pé bó ṣe máa lọ nìyẹn. Ó dà sí tá a bá ṣe operation yẹn fún un, mo nígbàgbọ́ pé bó ṣe máa ṣe lọ nìyẹn. Tá a bá dẹ̀ ṣe operation yẹn fún un, mo gbàgbọ́ pé bó ṣe máa lọ náà nìyẹn.
Ọlámìjí, I killed her.
Ìwọ kọ́ ló pa.
I am too careless.
Oh, careless. Ojú. Listen, listen. Ọ̀rọ̀ kan fẹ́ kó di mú nǹkan tó sọ fún ẹ.
Ọlámìjí.
Oh, careless.
I killed her.
Àní ìwọ kọ́ ló pa. Má sọ bẹ́ẹ̀ fún wọn. Má sọ bẹ́ẹ̀ mọ́. Iṣẹ́ ló ń ṣe.
I forgot to scalpel my patient. How could I?
Má wà emotional pa ẹ̀.
Okay. Ṣé mo pé ká ní pé mi ò gbàgbé surgical scissors mi sínú rẹ̀? Bí a kò bá má kú.
Ìfi ìgbọ̀nwọ́ kan báyìí kún ọjọ́ ayé ẹ̀. Tó kálukú bá ti dé bus stop tiẹ̀, á bọ́lẹ̀. Tó bá ti dé bus stop tiẹ̀, wà á bọ́lẹ̀. Dé bus stop tiẹ̀, wà á bọ́lẹ̀. Bọ́lọ̀ ṣe ló ṣe máa lọ ló ṣe lọ yẹn. Kákan gbà pé fine, work hazard ni. Kò ń ṣe fault ẹ̀. Ẹ ṣe bí mi náà wà bẹ́ẹ̀. Ẹ tí o bá ti gbàgbé ẹ̀ síbẹ̀, ṣé kò yẹ kí mi rí? Kò yẹ káwọn nọ́ọ̀sì tó kù rí ni. Tani ẹ come in.
Mo ti wá yín dé ọ́fíìsì yín tí mi bá yín. CMD ní pé kẹ́yìn méjèèjì report sí conference room, sir.
Okay.
Òkùnkùn ṣú, oṣù bìrìbìrì, ó wá kẹ́ni tó tàn mọ́ sí fún mi.
It's strong.
Ọ̀nà ṣe bí ẹni dí, ipá ṣe bí ẹni pín, ìgbà ń bàjọ́ lọ nílùú gbèlú lọ. Ẹ Ọlọ́run, ọ̀rọ̀ mi yé ọ o. Bà mí, ọ̀rọ̀ mi yé ọ. Yé Ọlọ́run mi, ọ̀rọ̀ mi yé ọ o. Ẹ bà mí òkè, ọ̀rọ̀ mi yé ọ.
Ẹ lè sọ̀rọ̀ yín kọ́ ni mo bá wí, mo ní báwo lè ṣẹlẹ̀.
Ma, sir, I don't know anything about it. Dr. Olamiji àti Dr. Romola, àwọn ni wọ́n ṣe surgery yẹn. Nọ́ọ̀sì lásán lèmi.
Ẹ̀ẹ́n, nurse lásán ni ẹ́? No, a rò pé tailor ni ẹ́ àbí carpenter. So as a nurse, you don't know your duties, right?
Yeah.
What?
Mistake? Are you out of your mind?
Yóò mọ̀ pé tí doctor bá ṣe any mistake, ó ti pànìyàn nìyẹn.
Yes. Okay. Who exactly was in charge?
I.
Ah. You? So tell me, what happened?
Yes. Òun ló wà in charge. Ṣùgbọ́n nígbà tá à ń ṣe operation yẹn lọ, ó bẹ̀rẹ̀ sí ní feel dizzy. And as the assistant surgeon tó wà on duty, mo take over. So, ọwọ́ mi ni àìṣe yẹn ti wá.
Oh, not again. Not again. You! Ṣé o realize this is the second time this kind of mistake máa wáyé látọwọ́ ẹ?
I'm sorry.
You're sorry? I mean, your sorry cannot even change anything. Ọ̀rọ̀ gbọmọ lọ́wọ́, ọmọ sọ bẹ́ẹ̀ nù, ṣáà ìtúnṣe nǹkan tó máa ṣe.
Ó ti ṣe.
Àbúrò nǹkan tó ń sọ̀rọ̀ pa ẹ̀ ni.
Now, young man, listen and listen good. Níṣẹ́ ni kó wá lọ kún fún àdúrà gidigidi báyìí. That is all you need. Because tí àwọn family olóògbé bá decide láti ṣe ẹjọ́, you know what that means. Eh? Ah.
I think they should excuse us. Let's have a private meeting, please.
Yes, So.
Yes. Excuse us, please. We'll get back to you.
Yé Ọlọ́run mi, Ọ̀rọ̀ mi yé o.
Excuse us.
Ẹ bá mi òkè, ọ̀rọ̀ mi yé o.
Why now? Kí ló tó yẹ ṣe bẹ́ẹ̀ yẹn? But you shouldn't have done that. You shouldn't.
Ṣé orí nǹkan tí ò yẹ ló pọ̀ ju nǹkan tó yẹ lọ? Tèmi yé mi. Tí mi ò bá ṣe bẹ́ẹ̀, jọ, ṣé o fẹ́ dá wọn fèsì ni? Ìwọ tó ti ń wa ẹkún mu bí omi ń bí. Kí ló fẹ́ sọ fún wọn kó ṣẹlẹ̀? Máa rẹ̀, mo lè handle ẹ̀.
But wọ́n ní ìka tó bá ṣe lọ bá ń gé náà.
Ṣé orí gbogbo kákọ́ ló bá máa ń gé? Àwọn ọ̀ka kan wà tó jẹ́ pé tí wọ́n bá lẹ́nu ní mọ̀sán, kò ní fún ẹni tó bá ní ẹnu ẹ̀ ní kíkọ́ mu. Jẹ́ break it down fún ẹ. Mo ní uncle kan, wà influential politician ni. Wọn àti CMD wọ́n tún mọ́ra wọn rí. Just in case tí àwọn family olóògbé bá fẹ́ láwọn fẹ́ press charges àbáwọn fẹ́ ṣe nǹkan kan, he can always step in. You know, tó bá dẹ̀ step in, mo mọ̀ pé gbogbo ọ̀rọ̀ yìí á tètè níyanjú.
But at the same time, nǹkan tó ṣe yẹn ti léwu jù.
Wo, jákò lórí ẹ̀, jákò lórí ẹ̀, jákò lórí ẹ̀. Kò sí nǹkan tí mo lè ṣe fọ́rẹ́ mi.
Ah, ìbá má ti ṣe bẹ́ẹ̀ náà, nǹkan tó ṣe yẹn ti pọ̀ jù.
Ah, wo wo wo, sórí kò sí nǹkan tó pọ̀ jù láti ṣe fún ọ̀rẹ́ èèyàn. Kò sí nǹkan tí mo lè ṣe fọ́rẹ́ mi. Yeah. So, alábẹ́.
You're naughty.
Dókítà alábẹ́, ẹ̀já gbà pé àrùn àwa lọ́wọ́ nìyẹn ló bá tán.
Mo ti gbọ́. Okay. So, kí wàá la lè ṣe fún yín báyìí? A fẹ́ san oore tẹ́ ṣe fún wa padà.
Ah! Tó bá yẹ pé o fẹ́ ṣe nǹkan kan fún mi tó lè múnú mi dùn, bóyá tó bá di ọwọ́ ìrọ̀lẹ́ lálẹ́, kémi àti ẹ ká kàn jọ jáde, ká kàn jẹ àjẹyà àpèjẹ ráńpẹ́ kan, just dinner for two, èmi àti ẹnìkan. Ìyẹn ńkọ́?
I'll think about it.
Ah. Ah. Ó dáa. Mo ti gbọ́ o.
Okay.
Bó bá ṣe rò sí o.
Okay, a ti gbọ́ yín.
Hmm?
Yes! What? Look at you. Okay, I heard you.
Inú mi dùn pé o tẹ̀ rẹ́rìn ẹ́, nǹkan tí mo fẹ́ nìyẹn. Ah, mi ò kí láì kéèyàn máa ronú, kéèyàn máa ohun tó bá ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. On to the next thing. Ẹ́ Dókítà Alábẹ.
Okay.
Màá rẹ́ rọ̀lẹ́.
All right.
Fún àjẹsà àwọn kankan.
Cheers.
All right, go take care.
Okay. Yeah.
Ẹ bí mo ṣe rí ọ̀rọ̀ ẹgbẹ́ thing, it is either loyal or you are not loyal. You guys have to be 100% loyal. Mo máa ń sọ fún yín, ojúsàájú ò sí lọ́rọ̀ tèmi. Ṣẹ́rí tí n bá ti rí pé èèyàn loyal, ó di dandan ká kéré ẹgbẹ́. Ìyẹn ni kò sí wàhálà. So gbogbo nǹkan kò nídìí lọ́bìn, ẹ ti ṣe tó fẹ́ gbẹ́. So bí iṣu ẹgbẹ́ Ìbàdàn ṣe ń jiná ló máa tó gbogbo wa lẹ́nu. Ẹ sọ ẹ ní problem ẹ, that's just it. Okay, ẹ o ṣe ń tiẹ̀.
Ẹ rà sàn.
Ah ah, Ọlámìjí, kí ló ṣẹlẹ̀? Mo fún ẹ time now.
Bẹ́ẹ̀ni, traffic wà lọ́nà ni.
Ah, traffic, èmi ti fẹ́ máa lọ nìyẹn. It's okay, wọnú mọ́tò, wọnú mọ́tò.
Ẹ rà sàn.
So, how far?
Ẹ o, wàhálà wà díẹ̀ o. In fact, ọ̀rọ̀ ẹ̀ tiẹ̀ sí le ju bí mo ṣe lérò lọ. Ṣùgbọ́n gbà tí mo bá CMD wa sọ̀rọ̀, wọ́n jẹ́ kó máa yé mi pé àwọn yìí lè wá nǹkan kan ṣe sí pé, but àwọn ní láti rí yín physically káwọn jọ discuss nípa ẹ̀.
Kí ló fẹ́ rí mi fún? Ṣé mo jẹ́ lọ́ọ̀yà ni?
Ìyẹn náà ni ó yé mi sá, but torí Ọlọ́run sá, ẹ bá mi attend sí wọn, ẹ jọ̀ọ́.
It's okay. Máa wo, ó dàbí ń pọ́nà mi gba ibi ọ̀dọ́ yìí yẹn lọ́la. So máa yà, máa rí.
Ẹ ṣé gan ni sá.
Máa rí.
Ẹ ṣé gan ni sá.
Ah, ó ga ọ, but you see, Ọlámìjí, ìwọ náà láti wà very careful. Ah, iṣẹ́ tó lọ kọ́ tó ń ṣe yìí, as a doctor, you need to be very careful. Ah, ẹ̀yin la máa ń sá wá bá fún ìgbàlà, kò tún jẹ́ pé ńgbà tá a bá dọ̀dọ̀ yín la máa bá ikú náà. So please, mo bẹ̀ ẹ́, next time, má jẹ́ kí irú ẹ̀ṣọ́ mọ́ lọ́wọ́ ẹ̀ mọ́.
Ẹ ṣé gan sá.
It's okay. No problem. Ṣé wàá okay mẹ́rin financially? It's okay. Sanjọ́, ìwọ fún mi ní 20K mẹ́ẹ̀.
Ẹ ṣé gan sá.
Oh, serious.
Alábẹ́, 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 alábẹ́.
Mi ò gbàgbé. Still fresh in my memory.
That's very good. Very good. Ọ̀túnba, case nephew yín yẹn ti kọjá nǹkan tí a lérò lọ, if I must let you know. And if care is not taken, ó ṣeé ṣe kí wọ́n seize license ẹ̀, and that means kò ní lè practice for life. Well, you see, by virtue of my status here, pẹ̀lú ipò tọ́lọ́run gbé mi sí, I have every power, but under condition wípé ẹ máa fún mi ní ticket yẹn for House of Assembly.
Dr. Temilade Benson.
That's my name.
I'm sorry. Ìyẹn ò lè possible. Wait, have you forgotten? I am a man of integrity. Look here. Mo ní just little advice for you. Party chairman tí mo jẹ́ ní state yìí, mi ò ká lórí igi, mi ò dédé wọ̀bọ̀ kan dédé rí mi, kan ní okay, come and be the party chairman. It is because of my integrity. Mi ò dé ready láti compromise ẹ̀. Dúró, ìwọ ni kó lọ tún wà rẹ̀ ṣe. Yes, ìwọ ni kó lọ tún character àti your ways of life, kó lọ rebuild it from the scratch, so that over time, tá a bá rí ìwà wípé yes, ọmọlúàbí rèé, ẹni tá a lè fà síwájú rèé, Láti díje du ipò fún House of Assembly ní state yìí, why not? If not, I will recommend you to the party. Mo dẹ̀ mọ̀ wípé wọ́n á gbọ́ sí mi lẹ́nu.
Bravo. Bravo. Ọ̀túnba, let me also remind you that I am a woman of integrity. So I'm sorry. Mi ò ní lè cover up fún nephew mi.
Look here. I'm not asking you to cover for anybody because I'm not ready to beg you. Oh yes! Ẹni tó bá ṣẹ̀, ó lẹ́tọ̀ọ́ láti lọ jìyà ẹ̀ṣẹ̀. Tí ó bá jẹ́ wípé nítorí wípé Ọlámìjí máa lose license ẹ̀ lórí issue yìí ló ṣe ń bẹ̀ mí fún House of Assembly ticket, then forget it.
Send in the next patient, please.
Then good day.
Ọmọ Ọ̀túnba yìí ní wèrè o. Káàjẹ́ tí mo rò pé mo máa dẹ́rù bá ṣe gbogbo ẹ̀. Ah! But wait o. Tí bá ní kí n dáríjì Ọlámìjí nsìn, ṣe ṣe kó má take me serious mọ́.
Alábẹ́, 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 alábẹ́.
I'm in a meeting. I'll call you back. So far. Yeah, this one. I'm coming. I will kill you. It's so sad. There's nothing we can do. That's it. That's just it. Yeah. Thank you. Thank you. There's nothing we can do. There's nothing we can do. That's all. At least we're fair.
Dr. Olamiji, please come in. Please come in.
Well, Dr. Olamiji. Dr. Olamiji Medayeshi. I am sorry to let you know that due to your negligence and carelessness, the Nigerian Medical Association, NMA, has revoked your license. That means you won't be able to practice at least for the period of 5 years for now. So maybe this will serve as a deterrent to all the doctors who are very careless when it comes to people's lives. We will get the letter, the formal letter across to you as soon as possible. Good day.
Tọ́ka òkè tọkànlẹ̀ o, èbó níbi àgbẹ̀ sí, ṣóun ni wọ́n sọ. Ó rú mi lójú o,
It's very, very
ibi ọ̀rọ̀ ayé mi lọ bá mi Ìwọ nìkan ló yé. Pápẹ́ tèmi níyà o, ìyá kì í ṣomi ọbẹ̀ o. Ibi táyé mi ń lọ, Èdùmàrè, ìwọ nìkan ló yé. Òkùnkùn ṣú, oṣù bìrìbìrì, ó wá kẹ́ni tó tàn mọ́lẹ̀ sí fún mi. Ọ̀nà ṣe bí ẹni dí, igbá ṣe bí ẹni pín, ìgbà ń bàjọ́ lọ nílùú gbẹ̀lú lọ. Ẹ Ọlọ́run, ọ̀rọ̀ mi yé ọ. Bà mí, ọ̀rọ̀ mi yé ọ.
Be kind.
Yé Ọlọ́run mi, ọ̀rọ̀ mi yé ọ.
Yeah? Who's that? Babe.
Hey, beautiful.
Hi, darling.
Ṣàlàáfíà ni?
Yeah, I'm good. Wo ọmọ yìí máa naughty o. Up and down, everywhere.
Ó fi hàn kó máa jọ daddy ẹ̀ ni.
Ah, wo wà lè dá ẹ̀ ń pò máa pọ̀ o.
Hold on, hold on, hold on, hold on.
You not to talk to him to calm down. Níbẹ̀ kan máa gbá díẹ̀díẹ̀.
Ó sọ nǹkan fún mi sìn.
Kí ló wí?
Ó lóun love daddy.
Wọ́n mi nǹkan.
Ẹ ó love àwọn méjèèjì dẹ̀.
Ó better.
So,
How was your day?
yeah, mo ní very interesting day and I got this for you. Ṣùgbọ́n nǹkan kan wà ńbẹ̀. Mo ra fún ẹ nítorí tara mi ni.
Lóòótọ́?
Yes, ìwọ mo ra fún, but nítorí tara mi mo ṣe ra.
Ẹ̀ kí wàá ní nǹkan náà?
Gbà àwọn eléyìí náà. So I got you this. Kó lè wọ́ fún mi. What?
Jọ, ṣó mú mi ṣeré right now? Jọ, no, mo kàn fẹ́ béèrè ni. Bá pẹ̀lú mo ètò báǹtù báǹtù yìí, báwo mo ṣe fẹ́ wọ kíni?
Wàá wọ̀ fún mi lálẹ́, ibi tó bá dé náà ni màá rí dé.
Ah, wo ibi tó bá.
Wàá jọ bá mi wọ̀ bẹ́ẹ̀.
Ó máa bọ́ fò.
Wọ̀ bẹ́ẹ̀ náà.
But thank you, ṣé ọkọ mi. Kú tọ́jú mi. I am so blessed to have you.
Tí mi bá tọ́jú ẹ̀, ta ni mo fẹ́ tọ́jú?
Thank you. I made dinner. Let me go set.
Okay. Oh, okay. Ṣé kí n wá help ẹ?
No, that's fine. I'll be good. Mo máa padà wá wá àwọn ilé. Babe, please let me drop it
Okay.
on the bed. Let me quickly set the dining.
Yes, ma.
Ẹ lọ́nà ẹ̀gbọ́n, ṣé entrance méjì ló ní ni?
Ṣe like ẹ?
But ṣe rí, kí n má parọ́ fún yín, ó nice gan. Mọ́ ṣe rí, àyàn máa ní budget fún nǹkan ni. Mi ò mọ iye tẹ́ fẹ́ gbélé lẹ̀, ṣùgbọ́n àwọn ò ní agbára nǹkan tó pọ̀ tó yìí. Because nǹkan kékeré là ń wò, ó ṣe nǹkan tí ó máa nǹkan kékeré kan á kàn máa fi ta oògùn kankan, ó tán, not something like this.
Mo understand yín. Òótọ́, ẹ sọ fún mi pé shop kékeré lẹ need. Ìgbà tí mò ń lọ ni mo rọ opportunity lè ìgbà tí ẹ ti sọ fún mi tẹ́lẹ̀ pé oògùn lè fẹ́ máa tà. Ó dẹ̀ máa pay yín, offer yìí máa pay yín gan.
Ẹ ó dà, tí ẹ bá sọ bẹ́ẹ̀, bí èlò wa ni wọ́n fẹ́ gbélẹ̀?
Kì í ṣe tó wọ́n rárá rárá. Ẹni yẹn ti san owó ọdún kan pẹ̀lú àwọn ọjà tó wà nínú ẹ̀, everything, ₦5 million ni.
Ẹ 5 million? Oh, kò lè work.
But ẹ dúró, ẹ dúró, ẹ má bẹ̀rù, ẹ má panic. Tá a bá rí 4.5 cash buy, ó máa gbà.
Ẹ̀gbọ́n, ₦4.5 million, mi ò lágbára ẹ̀. Ààrẹ ṣe rí ká ní nǹkan tí kò tó yẹn ni bí àmì bá ní kákọ̀ tẹ̀ sáré ẹ̀, but Mi lè tọ́ra mi. I'm sorry, I'm sorry. I'm sorry. It's a nice place.
Ẹ wo, ó tún ní.
Ẹ wo gbogbo tó bá ní ẹja.
This place is nice now. What do you think? Actually, mo tẹ̀ like it because mo like area tó wà very cool and calm area.
Má ṣì ń gbọ́ o.
Baby, okay, ẹni sọ̀rọ̀ kí n bá baby mi sọ̀rọ̀. Baby, you know what?
Wá wá, listen, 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 listen. Mi ò ní pé bí ò dáa, ó dáa. Wọn náà wo ojúlọmọ tó yọnu. Gbogbo àwọn ọjà yẹn ò ṣe kékeré, ṣùgbọ́n kò sówó ẹ̀ lẹ̀.
Baby, baby, why tó sọ̀rọ̀ ọba yẹn náà? Okay, you know what? Jẹ́ ká gba account number bọ̀bọ̀ yẹn.
Clive ṣe.
Let's go. Uncle.
Báwo wà ní báyìí?
Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ máa fún mi ní account number yín.
Okay.
So ẹ máa tẹ̀lé wa lọ sí ìdí mọ́tò nsìn máa lè.
But ẹ má gbàgbé o, kò sí owó agent mẹ́ o. No, mo ní láti ṣàlàyé fún 10% náà ni 450,000.
So èló lówó agent báyìí? 450,000. Okay. Anything for my baby. So bọ́lá máa gbà, ṣé bíbẹ́ náà la máa gbà dédé mọ́tò àbí?
Jọ̀wọ́ má ṣe gbàgbé ọ̀rọ̀ àjọsọ. Jọ̀wọ́ má ṣe gbàgbé lérí tó ṣe o. Jọ̀wọ́ má ṣe gbàgbé májẹ̀mú o. Bójú bá pa fírí o, rántí ohun tó fọ́ o.
Báwo ni?
Kí ló tó ń ṣe báyìí fún mi?
Kí ni mo ṣe?
Má bí mi pé kí ló ṣe. You know what you're doing.
Mi ṣe kankan.
Baby, for over 5 minutes ni mo ti wà wájú ẹ̀ ń bíbá. Mo kàn ń dá sọ̀rọ̀, òun mí kanlẹ̀. Ó kàn tí ẹ̀ mọ̀ gbà tí mo wọlé. Why?
Mo kàn ń ro life lásán ni, mo kàn reflect lórí àwọn nǹkan tí mo ti ṣe, àwọn nǹkan tí mo fẹ́ ṣe, àwọn nǹkan tí mo ń plan fún.
Baby, stop it. I know you don't lie. Mo mọ̀ pé kì í parọ́.
Èmi ìparọ́ sí náà.
So nǹkan tó ń rò kàn nìyẹn. See, jẹ́ kí n kọ́ sọ̀rọ̀ kan fún ẹ. Ṣé gbogbo bóyá ń ṣe yìí yẹn? Ó ń jẹ́ kí n máa feel pé mo ti fi tèmi kó báyìí.
Ṣorí òfin tí ẹ kó bá mi. Bọ́lá ń ṣe fẹ́ kó kálukú rìn àjò ẹ̀ ló ṣe máa rìn. But kò tí wá kí ṣe yẹn gangan ni mò ń rò. Èmi ṣàkànjókòó, mo kàn ń meditate about bẹ́ẹ̀ ṣe lè ṣorí ẹ láyé, nǹkan kan oríṣiríṣi kan ni mò ń rò, àwọn nǹkan tó ṣẹlẹ̀ in the past àtàwọn nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la. Mi ò rí ẹ̀rọ sábàbí lọ́nà máa ń fi nǹkan ṣe.
Ọlá. See, mo mọ̀ pé kan sọ gbélé láti máa jẹ́ kí n feel bad ni. I know. I know. But please, please, I'm begging you, please, stop all this. Jọ̀ọ́ torí Ọlọ́run. Hmm? Please. Tí n bá rí ẹni àwọn condition báyìí, mo ò ní lè concentrate. Kó má jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ ló tún máa ṣẹlẹ̀ again, please. Eh?
Mo ti gbọ́. Mo ti gbọ́.
Please. So,
Kí ló rò?
I need you to smile.
Bọ́nà mo ti rẹ́rìn-ín ewu ni I need a smile.
Okay. I'm gonna be fine. Mo máa wà okay, but on one condition.
Kí ni condition?
Baby, let's go out.
Ah, ó dé o.
Baby, no. You know I've missed you.
Èmi náà miss ẹ, ṣùgbọ́n mo fẹ́ jáde.
Why?
Mo kàn mí kí jáde náà.
Okay, now stand up.
Mi ì lẹ́nuwẹ̀.
Baby, I'll cry. Stop it now. Yes, stand up, stand up, stand up. Stand up now. Yeah, stand up. I want me to shout. Ah! Okay, so let's go.
You are the reason why I'm living.
Okay.
Máa lọ change. Kábẹ́ kò ṣe red
Without you, I will feel
Yeah, you can say that again. Right? Give me
Wàá lọ ṣe gan náà.
That's my baby.
Oh, I'm tired.
Alábẹ́, alábẹ́, alá.
Alábẹ́, alábẹ́, alábẹ́,
Nurse!
Alábẹ́, alábẹ́,
Nurse!
Alábẹ́, alábẹ́, alábẹ́.
Àbí kí n gbé?
Alábẹ́, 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 alábẹ́,
Okay, thank you.
Alábẹ́, alábẹ́.
Doctor, how is my wife? Ṣé ti bímọ?
I need láti act fast because ìyàwó yín go through pains and bó dẹ̀ ṣe ń go through pains yẹn, ó affect ọmọ yẹn. So the only option for us is to do CS, sir.
Ẹ máa ṣiṣẹ́ abẹ fún.
Yes.
Kí lèmi máa wá ṣe?
Ẹ máa sign àwọn documents kọ̀ọ̀kan, then you're fine.
Àwọn document yẹn.
Alábẹ́,
Do you understand? Okay.
Alábẹ́, alábẹ́, alábẹ́. Alábẹ́, alábẹ́.
Ah, jẹ́ kí n sọ fún ẹ ní sọ fún ẹ. Ṣé èmi náà ṣe rí the other side of life. Part of ẹ pé okay, èmi ò máa dá ṣiṣẹ́ bí kan, máa ní one small business tí mo mójútó like that, máa jiyàn. But bọ́lá ṣe kálukú máa rìn àjẹ́ lóṣù máa rìn. All is well.
Ṣùgbọ́n ìjọba sí
Come on, baby.
Congratulations, ìyàwó yín ti bímọ.
Kí ló bí?
Obìnrin.
Thank you, Lord. Thank you, Father. Ìyàwó mi ńkọ́?
Mr. Kayode, ẹ máa ní láti take her out o. Sorry, I'm so sorry, we lost her.
You did what?
Sorry, I need to.
Where's my wife? Where's my wife?
Nurse, please. Sorry, excuse me.
No, what? What, please? Ẹ fi mí lẹ̀ jọ, ẹ fi ẹsùn lẹ́yìn jọ, ẹ fi mí lẹ́sẹ̀, ẹ kúrò, ẹ kúrò jọ, ẹ kúrò, ẹ kúrò.
Ah, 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 oh, yeah.
Méjì ó ti di tèèyàn kan. Ẹrù èèyàn méjì ó ti di tèèyàn kan. Àjọjẹ àjọmu àjọ ń gbé nínú ìfẹ́ kan. Ó àjọjẹ àjọmu àjọ ń gbé nínú ìfẹ́ kan. Ẹyẹ ó sọ fẹ́yẹ kókó ń bọ̀. Ó.
I am so happy. Ah, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Hey, Ọlọ́run tóbi o. Ọkọ mi Àtàndá. I am so happy. Inú mi dùn gidi gan. Hey, ṣé pé àgàn mi máa padà wá tọwọ́ àlàbòsùn. Ọpẹ́ ní fọlọ́run. Ah, èmi náà.
Àbẹ̀ní mi ọ̀hún.
Ẹ ọkọ mi.
Gbogbo ọpẹ́ t'Olúwa ni.
Bẹ́ẹ̀ni.
But ń sìn tọ́lọ́run ti wá gbàdúrà wa yìí. Mi ò ní gbà ẹ́ láyè kó ṣiṣẹ́ kankan mọ́.
Nítorí kí ni o? Ah, ah. Ṣó fẹ́ sọ mí dàrọ ni? O kò fẹ́ kí iṣẹ́ àwa lazy. Nígbà tí o ṣe pé bóyá mo lóyún sọ́wọ́ àbí mo lóyún sẹ́sẹ̀.
Ah ah, no, no. O lè ṣiṣẹ́ o.
Oh.
Mi lè gbà ẹ́ láyè kó ṣiṣẹ́.
Oh, okay. Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Máìka jọ àgẹ̀. Màá fún ẹ ní àwọn areas tó wọ́n máa ṣe.
Okay.
Which is, wọ́n máa bá mi massage ẹsẹ̀ mi.
Okay.
Wàá massage ẹ̀yìn mi.
Okay.
Àti bí báyìí tó bá ti ṣe yẹn, ó ti wà okay.
Okay, bá ṣe máa ṣe ni pé màá máa massage ẹsẹ̀, màá dẹ̀ máa ṣe ẹ̀yìn yẹn, màá máa dáná fún ẹ. Tó bá wá insist pé o fẹ́ máa ṣiṣẹ́, nǹkan tó ní kí n má ṣe tẹ́lẹ̀ ni màá ṣe o, máa gbà mí ìdò.
I'll cope, I'll cope.
Èmi á máa ṣe gbogbo ẹ̀.
So, bóyá tó bá dẹ̀ yá, wàá máa wẹ̀ fún mi.
Ah, ìyẹn ni mo fẹ́, ìyẹn gangan ni. Ìyẹn gangan ló wù mí jù bẹ́ẹ̀. Àbẹ̀ní ara rẹ̀ sa epo.
Àtàndá mi ọ̀wọ́n. I love you.
I love you more. Mo nífẹ̀ẹ́ ju gbogbo ayé yìí lọ.
I know.
You are the most beautiful woman on earth.
Oh, babe, I'm gonna.
Ẹyẹ ó sọ fẹ́yẹ kókó ń bọ̀. Ó igi dá ẹyẹ fò lọ, ọ̀sán já àrùn dọ̀pá, èyí ká ilé ẹ̀rín máa ń wó. Owó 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 yẹra eyín ká ilé ẹ̀rín máa wó. Ẹrù èèyàn méjì ó ti di tèèyàn kan. Ẹrù èèyàn méjì ó ti di tèèyàn kan. Níbo ni mo máa ti wò pé ọ̀rọ̀ ayé mi bà, èmi kò mọ̀ ó, kò mọ̀ ó. Ẹ jọ̀wọ́ ẹ là mí lóye, ọ̀rọ̀ ìfẹ́ là ń sọ yìí. Ẹ jọ̀wọ́ ẹ là mí lóye, wọ́n sọ mí dẹyẹ tí ò lápá. Ó ọ̀sán já ọ̀run dọ̀pá, èyí ká ilé ẹ̀rín wò. Zili magayi na ọ̀nà ìrà rẹ̀ ìlà ọ̀sán já àrùn dọ̀pá.
Ọ̀gá, ẹ káàbọ̀ o. Ẹ káàbọ̀ sí.
Yeah, báwo ni?
Yes, sir.
Ọmọ mi ńkọ́?
Ó wà nílé, sir.
Ruka.
Sir.
What's the meaning of all this?
Aṣọ ni mo fẹ́ fọ̀.
Ojú ń dùn mí ni. Kí ló bá owó kàtìkàtì wa? O fẹ́ faṣọ, o lè fọ lẹ́yìn kùlé tàbí kò fọ́ ń bedroom àbí bí tá a gbé washing machine sí, o lè ṣe yẹn bẹ̀. Mi ò like ẹ o, no, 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 mi ò like ẹ at all. Èmi ò like onídọ̀tí náà. Irú nonsense wo leléyìí?
Ẹ má bínú, sir.
Mi ò like ẹ o. Àwọn tó introduce ẹ sí mi, wọ́n sọ pé lọ́bùn báyìí náà.
Mi ìlọ́bùn, mo fẹ́ fọ.
Wọ́n náà ló dọ́ọ̀lù ọmọ mi, ó lè máa dì mọ́ ẹ̀ ṣe máa infect ẹ ni.
Ẹ má bínú.
Ìdọ̀tí mi náà fi sílẹ̀ lẹ̀, ọmọ ìyá dẹ̀ gbé á dì mọ́. Mi like ẹ o. Ah, mi like ẹ, no, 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 mi ò like ẹ at all. What's all this? Má tí àlejò bá wà mí bọ̀ ńkọ́, ká ní mọ̀ má lejò bọ̀, àbálejò wà mí wálé ńkọ́?
Ẹ má bínú, sir.
Má ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Yes, sir.
Please. Please, please, I won't like No, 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 please.
Ẹ má bínú, sir. Ẹ sir. Ẹ má bínú.
Oh my God! What's all this? Ruka!
Sir! Ọ̀gá! Ọ̀gá, mo ti ń bọ̀.
Ruka, láyé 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 yẹn, má jẹ́ kí n bá lé mi báyìí mọ́. Láyé láyé yìí tá a máa fi kú. Kí ni nonsense eléyìí náà? Ẹ bẹ ṣe ṣẹlẹ̀ fún mi, ẹ wọlé náà, ẹ bẹ ṣe ṣẹlẹ̀ fún mi náà, ẹ wọ gbogbo lẹ́lẹ̀.
Ọ̀gá, ẹ má bínú.
Ẹ ti ṣe, ẹ má kúrò fún mi jọ. Ẹ ti ṣe, ẹ má kúrò fún mi jọ.
Ọ̀gá, ẹ má bínú. Ọmọ yín náà ni ó ń ṣèjọ̀gbọ̀n, mo wá ní kí n rẹ̀ tẹ́.
Kí ni ìtumọ̀ yẹn? Kí ni mo rẹ̀ tẹ́tẹ́ ń sọ?
Ó ń ṣèjọ̀gbọ̀n, mo wá pàṣẹ fún kó ba lè sùn.
Ruka, ṣé mo sọ fún yín pé tí mi di ni? Àní kí ni purpose ten serve nù lé? Kí ni mo gbà yín fún? Ṣé bí kẹ́ni jẹ́ kó mo sùn kẹ́ fún lóúnjẹ kẹ́ fídíì náà mo gbà yín fún yín? Ṣé nǹkan wọ́rí yín ni? Ẹ wo ṣé nǹkan ṣe yín ni? Ẹ bá ṣe ṣẹlẹ̀ fún mi náà. Ẹ wo dábàá tó ti wet, ẹ dẹ̀ jú sórí couch mi bẹ́ẹ̀.
Ẹ má bínú.
Ah! Ah! Ẹ fi kíní ìtọ̀ yẹn, ẹ fi di oúnjẹ ọmọ mi mú, kíní tó fi ń jẹun. Ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi náà, ẹ má pa náà. Why? Ẹyọ ọkọ ẹ náà ni mo ní, ọmọ kan tí mo bí nìyẹn. Ọlọ́run fún mi kó gbà kan lọ́wọ́ mi nínú àwọn. Bá a ṣe bí ọmọ yẹn nìyá ẹ̀ kú.
Ọ̀rọ̀ mi yé o.
Ṣé máa yẹ kó ọmọ yẹn kú mọ́ mi lọ́wọ́ ni? Ìjọ òní salary yìí máa dín.
Ah, ọ̀gá, ẹ má ṣe bẹ́ẹ̀, mo ti.
Ẹgbẹ́ mi lọ́jọ́.
Mo ti kọ́.
Ìjọ òní oṣù yìí dín fún sísan.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, má gbàjẹ́ lẹ́yìn.
Ṣé nǹkan ń ṣe yín ni? Ìjọ òní ẹ̀kẹ́ gbowó oṣù.
Ọ̀sẹ̀ tó ń bọ̀, Tuesday.
Ẹ má gbà lọ́sẹ̀ tó ń bọ̀. Máa fún yín lọ́la, ẹ̀dẹ̀ má wà ó.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run náà ní gbàjẹ́ lẹ́yìn.
Ẹ wo lẹ́yìn èmi, ẹ má ẹ shut up, just shut your mouth, shush. Lẹ́yìn èmi ẹ má ṣe ẹ̀yìn lọ́sẹ̀ tí ẹ jẹ́ kí lọ fún iṣẹ́ rí kíní ẹ mú sókè tèmi, ẹ mú sókè, ẹ lọ jù sí dọ̀tí, ẹ má fi fún mi ní oúnjẹ mọ́.
Ọ̀rọ̀ tó bá kan ké tó kanlẹ̀ o. Ṣe bá níbi àgbẹ̀ tí ó mà ni wọ́n ń wí. Tó kan òkè tó kanlẹ̀ o.
Ọmọ mi, Adùkẹ́ o, ọmọ rere. Adùkẹ́ o, ọmọ mi, Adùkẹ́ o, ọmọ wa.
Yeah. Àdùkẹ́ ọmọ mi, Àdùkẹ́ o, ọmọ rere. Àdùkẹ́ ọmọ mi o, Àdùkẹ́ ọmọ wa.
I love you, girl.
Yeah,
What's the matter?
Yeah.
Ruka, Kí ló dé bó lọ gbé báàgì lọ?
Sir. Wọ́n pè mí láti lọ wá pé bàbá mi kú. Èmi dẹ̀ là kọ́ bí, mi dẹ̀ gbọ́dọ̀ délùú wa léni léni bá.
Ẹ̀yà ọkọ rẹ̀ yan.
Ẹ sà.
Ah, ok. Tó bá lọ ń sìn ìbánu àdé.
Ah, á fẹ́ tó ṣe ọ̀sẹ̀ 3 kí n tó lè padà dé. Torí màá ní láti yanjú gbogbo ogun bàbá mi kí tó máa bọ̀.
Odidi oṣù kan máa ní ẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ta ló máa tọ́jú ọmọ?
Ah, bóyá kẹ́ wẹ́lò mi tí màá fi padà dé. Mo ti lọ sà.
Jẹ́.
Ẹyẹ fò lọ, ọ̀sán já, àrùn dọ̀pá.
What is she trying to do?
Ilé ẹ̀rí máa ń wó.
Why did I sọ fún mi pé? Baby, I got you. And I love you.
I love you. Why is everybody leaving us? Kí ló dé everybody? Kí ló dé gbogbo èèyàn fi wálẹ̀? Why?
Ọmọ alálùbáríkà, wálé, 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 jọ̀wọ́ jẹ́ ká jọ kẹ́. Màmá Àdùkẹ́, ọmọ alálùbáríkà ni ó. Dákun bọ̀ wálé, jọjọkẹ́. Àdùkẹ́, ọmọ alálùbáríkà ni ó. Dákun bọ̀ wálé, ọmọ gidi. Àdùkẹ́ o, ìwọ la máa dilẹ̀ kókun ó tó dé. Ẹ̀yin lọmọ Ìkòyí ẹ̀ṣọ́. Àdùkẹ́ ọmọ alálùbáríkà.
Hello, Rọmọlá. Rọmọlá, jọ̀ọ́, mi mọ nǹkan tó ṣàdùkẹ́. Ara ẹ̀ fẹ́ máa lọ. Then mo fún lóúnjẹ, kò gbà, mo tún fún ní candy, kò la. Mi mọ nǹkan tí màá ṣe. Then ìdí ẹ̀ wú gan. Pant ẹ̀, diaper ẹ̀. Ṣé ìyẹn ó lè jẹ́ yẹn àbí? All right, thank you, thank you. Stay here, okay?
Ẹ̀yin lọmọ Ìkòyí ẹ̀ṣọ́. Àdùkẹ́ ọmọ alálùbáríkà. Àdùkẹ́ ẹ̀jẹ̀ ń kẹ́. Oh, yeah, yeah, yeah. Àdùkẹ́ ọmọ mi, Àdùkẹ́ o, ọmọ rere. Àdùkẹ́ ọmọ mi o, Àdùkẹ́ ọmọ wa. Yeah, yeah, yeah. Àdùkẹ́ o, ọmọ mi, Àdùkẹ́ o, ọmọ wa.
Hello, hello, Rọmọlá. Ṣé bó ń gbóhùn ẹ̀? Kò dákẹ́ o, then mi mọ bí máa ṣe kẹsẹ̀ bọ̀ diaper. Ṣé then kò mí dáadáa, ó fẹ́ máa run temperature. Please, can you come over now? Please. No, no, please, oh, no, it's okay, it's okay, it's okay, it's okay, it's okay, it's okay. It's okay, Aduke, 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 sorry, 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 sorry.
Jọ̀wọ́ jẹ́
Hey, hey, darling, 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 see, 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 darling, kí ni, darling, darling, oh, sorry, yeah, touch, touch mama, yeah, see, see, yeah, fọwọ́ kan, fọwọ́ kan, pẹ̀lẹ́. Fikayo, can you hear me? Fikayo, are you here? Can you hear me? I don't know what to do. I don't know. Sorry.
Bójú bá pa fírí o, rántí ohun tó fọ́ o. Bójú bá yẹjú o, má ṣe yẹ o. Ìjì yìí ti jà tó, ìjì yìí ti jà tó, má ṣe gbé wa lọ. Bójú bá yẹjú o, má ṣe yẹ o. Ìjì yìí ti jà tó, má ṣe gbé wa lọ. Ọlọ́run, ọ̀rọ̀ mi yé ọ o.
See. Romola, what you want get? Okay, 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 mo ń bọ̀. Okay, stay here.
Ọ̀rọ̀ mi
I'll be back. Stay, okay?
Ìwọ ló mọ̀, ọ̀rọ̀ mi ò sí. Ọ̀rọ̀ mi ò sí. Ìwọ ló mọ̀.
Mi ò mọ nǹkan tó ń ṣe látàárọ̀ ló ti ń ṣe bẹ́ẹ̀ yẹn. Gbogbo nǹkan ni mo fún kò jẹun, kò dákẹ́.
Ẹ máa bọ̀ lókè. Please come, ẹ máa bọ̀.
Takoko ibi ọ̀rọ̀ ayé mi lọ bá mi nìkan ló yé. Níyàwó ìyá kì í ṣomi ọbẹ̀ o. Ibi táyé mi lọ ìwọ nìkan ló yé. Òkùnkùn ṣú, oṣù bìrìbìrì, ó wá kẹ́ni tí ó tàn mọ́lẹ̀ sí fún mi. Ọ̀nà ṣe bí ẹni dí, ipa ṣe bí ẹni pín, ìgbà ń bàjọ́. Àjọkẹ́, you know that I love you. So you shouldn't ever make me cry. You are the reason why I'm living. Oh. Without you, I will feel so lonely. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́, you stole my heart away. Àjọkẹ́, má má fi mí sílẹ̀ o. Bójú bá yẹjú, kóhùn má má yẹ o. Jọ̀wọ́ rántí ibi tá a fọ̀rọ̀ sí. Bí mo fẹ̀yìntì ẹ́, dákun gbé mi dúró. Torí gìtá fẹ̀yìntì tí ò gbé ní dúró. Bó bá wólu ni kò kúkú lè pani. Má sọ mí dẹni yẹ̀yẹ́ bí ẹyẹ tí ò lápá.
Hello, baby. Yeah, mo wà okay, báwo ni?
N ó gòkè lọ.
Rọmọlá,
Lọ́ọ̀rẹ́ mọ́ṣù pa wálé.
ibo ló wà náà?
Níwọ̀n gbà tírí títí láé.
Mo délé ìsìn mi ò bá ẹ.
Ah, mo wà lọ́dọ̀ Uncle Káyọ̀dé o. Mo ń bá wọn tọ́jú ọmọ wọn, Àdùkẹ́ náà.
What? Ah, ṣé ó gbé ẹ mọ́? Mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ, mi bínú, mo ti gbọ́ ẹ. Gbà ló ń bọ̀ lé.
Mi ṣọ́ọ̀bù yà máa wálé o.
Ah, ṣé ò ń ṣeré ni àbí what's all this now?
Ah, eré ni mo ń ṣe jàre.
Wo mi ṣeré jàre, mi ṣeré, mi ṣeré.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tójú yẹn bá ti dá màmá bọ̀.
Ṣá máa bọ̀, máa bọ̀, mo fẹ́ bá ẹ sọ nǹkan. Mi ì sọ lórí fóònù, máa bọ̀ nílé.
Yeah, màmá bọ̀. All right, baby, love you too. Yeah, bye.
Ramola.
Oh, thank you.
Ṣé o fẹ́ lọ lálẹ́ yìí ni?
Bẹ́ẹ̀ni sir.
Òjò yìí ń rọ̀, ó dẹ̀ ń rọ̀ heavily. And besides, tọ́mọ yẹn bá lọ jí mi mọ nǹkan tí màá ṣe fún
Uncle Káyọ̀dé, kò tí ì lè jí fún ọ náà torí gbogbo nǹkan tó yẹ kí n ṣe fún ni mo ti ṣe fún.
Un. But tó lè sure tó bá jí ńkọ́, kí ni màá ṣe? Ká ló wà ń bí ní látàárọ̀ tó ti ń ṣe wàhálà ni, bóyá ò bá ní rethink. Ó difficult fún mi láti handle. Tó bá lọ jí lóru, kò sí nǹkan tí màá ṣe, kò sẹ́nìkan tí màá pè. Please.
But fiancé mi máa expect mi, mo ti sọ fún pé mò ń bọ̀, ó máa fojú sọ́nà.
She's your niece. Mo gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ, but niece ẹ ló ń ó rí bára ẹ ṣe ń gbóná gbà tó délé nǹkan ni. Wọ́n máa lọ láàárọ̀ la, please. Please. For your sister. Please. Okay. Ramola.
Yes, sir.
Ṣé mo gbọ́ àti Fíkáyọ̀ jọra yín gan?
Yàtọ̀ sí ìrínisí, bóyá appearance àbí kẹjọra yín physically, àwọn ìwà kan wà tó wù, tó jọ ìwà ìyàwó mi gan. Ọmọ bíi doggedness ẹ̀, kéèyàn wà hell bent lórí nǹkan tó wù mí ni màá ṣe.
Ah.
Fíkáyọ̀mí, Àbẹ̀ní ọmọ epo, abẹ́lé púpọ̀, àjèjì ará Ìrẹsà, ọmọ abagúdúlépọ̀, ọmọ arọ̀mí níjórí Àrẹsà, ọmọ ṣeni sípò, mi ò ní ṣeni sípò, ló ń bí Ìrẹsà nínú, ọmọ wọlé kó bùkún wá ló yí àmọ́dé lára. Ibi tó bá wà ilẹ̀ rí ni o. I just missed her so much. Ramola.
Yes, sir.
Ṣé mo bó rẹwà gan?
Thank you, sir.
Ẹ jẹ́ ká kíyè sára kóhun tá ò rò má bàbá yìí tá ń rò jẹ́. Torí pápá òfúnra ní páńṣá fi jáná. Torí pápá òfúnra lajá fi jìn.
Ọlámìjí.
Ẹ jẹ́ ká kíyè sára kèyí tá ò rò má
Ọlámìjí.
Ọlámìjí, báwo ni?
bàbá yìí tá ń rò jẹ́.
Àjọpá, Rọ̀mọ́lá ni mo bẹ̀rẹ̀.
Báwo wà nílé?
'Cause negative plus positive will give you negative. You gotta be careful in all you do, so you don't have to live in the past. 'Cause you have to let go. Ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Start your trip.
You have to continue. We gotta be careful. Careful is the watchword. Ẹ jẹ́ ká kíyè sára kóhun ta òrò má bàbá yìí ta òrò jẹ́.
Why tó ṣe wá sílé ọkọ ẹ̀gbọ́n mi láti wá embarrass me?
Jọjọjọjọjọ. Oh, so pé mo wá gbé ẹ̀sìn mo embarrass ẹ nìyẹn, àbí? Eh? So is that what you call embarrassment? Pé mo wá gbé ẹ níbẹ̀ yẹn sìn, mo wá pick up, embarrassment nìyẹn. Ṣé ẹ kọ́ náà?
Why you taking it personal? Mo kàn bí ẹni pé kí lè tó ṣe wá sílé ọkọ ẹ̀gbọ́n mi láti wá embarrass me. Wait, kí ló ń rò?
Tí mo ń rò?
Yeah.
Tí mo ń rò? Mi bá ẹrọjọ́. Jọjọjọjọ, mi ò bá irú ẹjọ́ kankan. Tó bá fi nǹkan tó ń ṣe right, bó ṣe ń ṣe, all right. O lọ sílé ọkọ ẹ̀gbọ́n ẹ̀, o wà ó, o lè rí káàkiri inú ilé, ojú rẹ̀ tí ara rẹ̀ tí ẹ́.
You're shouting.
No. Mama, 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 pamper ẹ ni.
Ọlámìjí, mi ò lè fọ́kọ ẹ̀gbọ́n.
Please.
Driver, driver, please, ẹ dúró. Ẹ dúró, ẹ dúró, mo fẹ́ bọ́lẹ̀.
Wá mi, wá mi. What's all this? Kí ló ṣe?
Are you asking me? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ṣe báyìí fún mi?
Kí ni mo ṣe fún ẹ?
Mo lọ sọ́dọ̀ ọkọ ẹ̀gbọ́n mi, mo lọ bá wọn take care ọmọ. Kí ló ṣe mí ni pé mo lọ tọ́jú ọmọ tí ìyá ò sí mọ́?
Listen to me. Tó bá jẹ́ pé lọ́kàn ara ẹ̀, nǹkan tó ń ṣe right. Tí nǹkan tó ń ṣe lọ́kàn ara ẹ̀ tó bá ti dáa tó, dẹ̀ múra sí.
I was there to take care of the baby.
Just look at you. Bó ṣe múra. Nílé onílé, o dẹ̀ feel comfortable.
No, kí ló ń rò? Ṣé mo fẹ́ máa fọkọ ẹ̀gbọ́n mi ni? Why tó ń ṣe báyìí náà? Ṣé o trust mi ni? Oh, so ó fi pé mo fọkọ ẹ̀gbọ́n mi?
For real?
Why tó ṣe máa ronú? I don't like it. Ó ṣe máa fi rí nǹkan bẹ́ẹ̀ lọ mí now. Mi ò like ẹ̀. You know what? I'm out of here. Please.
Ohun tó fọ́ o. Bójú bá yẹjú o. Ohun má ṣe yẹ o. Bíjì yìí ti ń jà tó. Bíjì yìí ti ń jà tó. Kó má ṣe gbé wa lọ. Bójú bá yẹjú. Bójú bá yẹjú o. Ohun má ṣe yẹ o. Má ṣe yẹ o. Bíjì yìí ti ń jà tó. Kó má ṣe gbé wa lọ. Àjọkẹ́, you know that I love you. So you shouldn't ever make me cry.
You are the reason why I'm living. Oh. Without you, I will feel so lonely. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́, you stole my heart away. Àjọkẹ́, má fi mí sílẹ̀ o. Bójú bá yẹjú, kóhùn má má yẹ o. Jọ̀wọ́ rántí ibi tá a fọ̀rọ̀ sí. Bí mo fẹ̀yìntì ẹ́, dákun gbé mi dúró. Torí gìtá fẹ̀yìntì tí ò gbé ní dúró. Bó bá wó lu ni kò kúkú lè pani. Má sọ mí dẹni yẹ̀yẹ́ bí ẹyẹ tí ò lápá. N ó gòkè lọ lọ́ọ̀rẹ́ mọ́ṣù pa wálé. Níwọ̀n gbà tẹ́rẹ̀ ìfẹ́ wa wà títí láé. Àjọkẹ́, irọ́ tó bá pa bá máa múnú mi dùn o. Dákun tètè purọ́ kínú wa jọ máa dùn lọ. Jọ̀wọ́ má ṣe gbàgbé ọ̀rọ̀ àjọsọ. Jọ̀wọ́ má ṣe gbàgbé lérí tó ṣe o. Jọ̀wọ́ má ṣe gbàgbé májẹ̀mú o. Bójú bá pa fírí o, rántí ohun tó fọ́ o. Rántí o, rántí o, rántí o. Rántí o,
Ìjì tí ń jà tó, kó má ṣe gbé wa lọ.
Kó má ṣe gbé wa lọ.
Kóhùn má ṣe Bíjì yìí
Àjọkẹ́ mi o. Bíjì yìí ti jà tó,
kó má ṣe gbé wa lọ.
Ẹ jẹ́ ká kíyè sára kóhun tá ò rò má bàbá yìí tá ń rò jẹ́. Torí pápá òfúnra ní páńṣá fi jáná. Torí pàgbà òfúnra lajá fi jìn. Ẹ jẹ́ ká kíyè sára kìyí tá ò rò má bàbá yìí tá ń rò jẹ́. 'Cause negative plus positive will give you negative. You gotta be careful in all you do, so you don't have to live in the past. 'Cause you have to let go. Ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. You have to continue. We gotta be careful. Careful is the watchword. Ẹ jẹ́ ká kíyè sára kóhun tá òrò má bàbá yìí ta ń rò jẹ́.
Ẹ má gbà mí. Ó ní Rọ̀mọ́lá máa gbọ́mọ mi lọ, kò dẹ̀ pick call. Is she not picking?
Ibi táyé mi ń lọ, Èdùmàrè, ìwọ nìkan ló yẹ. Òkùnkùn ṣú, oṣù biribiri, ó kẹ́ni tó tàn mọ́lẹ̀ sí fún.
Hey.
Mo ní kò nìsán níbẹ̀. Ó bọ̀dá pupa yóò sí nílé. Ibi tí mo ti ní kó wá ra oògùn ní tó gba ibòmíì lọ, mi ìmọ̀ bí tó gbà lọ, tó wá lọ sí ibòmíì tó lọ ra ìràkúrà wálé fún mi. Mo ní tí o bá wá ra oògùn níbí, wàá bí ọmọkùnrin fún mi. Kí ló ń ṣe ẹ́ ná?
Màá bí ọmọkùnrin.
Ẹ
Èwo ni yéé sọmọ ń bẹ? Èwo ni yéé sọmọ?
ah,
Mo ti bí Àtò, mo ti bí Rèbékà, gbogbo náà wà nílé. Kí ló tún fẹ́ kí mi ṣe? Mẹ́bí mọ́mọ́ o.
wéèbì mọ́mọ́, mo ní ọ̀rẹ́ kan ní Series, Series lórúkọ rẹ̀, ó wà ní Togo.
Mẹ́bí mọ́mọ́.
Ọmọ 12 ló bí, òbí mẹ́fà, ó sọ pé òbí mọ́mọ́. Sórí bó ṣe wà tí wàhálà ẹ̀ bá fẹ́ pọ̀ jù fún mi, màá padà sí Togo, màá lọ bá Nẹ́nẹ́. Tí bá ti súnmọ́ Nẹ́nẹ́, ó máa bímọ ọkùnrin fún mi.
Ah, wọ́n bí ọ̀dà. Torí wà tí nẹ́nẹ́ lùkúlùkù mọ̀ fi agbẹ́yìn lọ.
Lùkúlùkù, wọ́n bí mi dá, màá jọ ẹ́ lójú.
Wọ́n bí ọ̀dà. Máa padà ìlú ríà.
Nílùú rera, nílùú rera, wéèlú lọ bì kankan, èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ẹ̀
Kí ló ń ṣe ẹ́?
ọ̀dà.
Wá bí báyìí, ṣé ẹ wá bí.
Oṣù biribiri, ó kẹ́ni tó tàn mọ́lẹ̀ sí fún mi. Ọ̀nà ṣe bí ẹni dí, ipá ṣe bí ẹni pín. Ìgbà ń bàjọ́ lọ nílùú gbèlú lọ.
Romola. Romola, where have you been?
Ọlọ́run, ọ̀rọ̀ mi yé ọ o.
Aduke, is she sleeping?
Bà mí,
Oh God, I miss you guys. Àdùkẹ́, why? Kí ló tó fi lélẹ̀ bẹ́ẹ̀ yẹn tọmọtọmọ? Mo ti wá yín gan, where have you been?
Well, Uncle Kayode, as you can see, àlàáfíà ni mo wà. Àlàáfíà dẹ̀ lọmọ yín náà wà.
Ìgbà tẹ́yìn wà lálàáfíà, ó consider bóyá mi máa wà lálàáfíà. Kò dáa bẹ́ẹ̀ náà, kò dáa bẹ́ẹ̀. I miss you guys very much. Àdùkẹ́, ṣé ṣáà wà okay?
Yeah, àlàáfíà ló wà. Ó ṣẹ̀ṣẹ̀ sùn gbà tá débi báyìí. Àlàáfíà ló wà.
Okay. Oh, okay. Ká máa lọ́lé náà. Jẹ́ ká máa lọ́lé.
Sorry, mi ò ní lè tẹ̀lé yín lọ sí.
Why? Why? O ti gbọ́mọ fún mi, kí ló fẹ́ kí n fọmọ ṣe? Já máa lọ́lé. Ìwọ náà ni wàá tọ́jú ẹ̀. Rọmọlá, please. Níbo níbi tẹ́ ẹ wọ̀ lọ láti jọ yìí?
Ramola, báwo ni?
Yeah, I'm fine.
Mo ti ń pe fóònù ẹ padà, ò gbé.
But èmi ni mo pè pé kó máa bọ̀ mí báyìí.
Anyways, báwo ni?
Yeah, I'm fine. How are you?
Jẹ́ kí mi àti ẹ̀rọ ká sọ̀rọ̀, please.
No, kò need.
Rírà báwo?
Mo fẹ́ ríyàn láti
Báwo ló ṣe rude bẹ́ẹ̀? Èèyàn wà, you are very rude. Èèyàn wà wájú mi, ó dẹ̀ ní kó tẹ̀lé ẹ̀kẹ́ lọ ríra. Because you are rude.
Please, bá See, mo ń respect tó ní gbọ́jọ́ ọjọ́ kan ẹ̀gbọ́n ẹ̀ ni o.
Ó dà pé orí ẹ̀ dàrú. Má respect mi mọ́.
Ọjọ́ kan ayé mo ṣe respect
Ṣé ìfọ̀ ṣe tó bá lọ sí lójú máa gbá ojú ẹ̀ o.
Èmi.
Ìwọ.
Máa fọ́kọ̀ bọ̀ ẹ́ lójú.
Gbá ọjà ó ṣí èrè ni.
Hello.
Ó ní pé ìgbé ọmọdé ni. Sí, ojú ọmọ yẹn sìn.
Ọlámìjí.
Má pariwo ojú ọmọ mi o.
Ọlámìjí.
Má pariwo ojú ọmọ mi.
I'm sorry. I'm sorry, my love. I'm sorry.
Who is your love? Are you insane? Are you stupid? Why tí wàá ṣe máa sọ pé òun ní love ẹ̀? Sórí ẹ̀ dàrú ni.
Mo lè bá rojọ́.
Fún ní nǹkan tó fẹ́ fún kọjá máa lọlé.
Hello, hello, hello.
Fún ní nǹkan tó fẹ́ fún kọjá máa lọlé.
It's fine, it's fine, it's fine. Mo ti lọ explain nǹkan tó ṣẹlẹ̀ ní hospital. So wọ́n ní pọ́n ti send mail sí ẹ, o ò dẹ̀ reply wọn. Okay.
Onílàákàyè ló máa ń wo mail ẹ̀.
Uncle Kayode, I don't like this.
I'm sorry.
I don't like it.
Oni, I'm Oni, I'm
You don't even like him. Kò like ẹ. Kò like
Olamide, can you stop this? What is it?
I'm sorry, love. I'm sorry.
Kí ló tẹ̀ pariwo?
I'm sorry.
Wọ́n ti fún mi lẹ́tà pé kí wọ́n fún ẹ.
Baby, listen. Sorry, I don't care about this letter. So yeah. Mi ò kẹ́ ń paṣẹ. Nǹkan tí mo kẹ́ ń pa ni ìfẹ́ tí mo ní sí ẹ, ìfẹ́ tó ní sí mi, tó wà láàárín èmi àti ẹ. Listen, gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, mi ò ṣe torí pé bí mo fẹ́ máa fi ṣìrègùn bí àwọn wèrè kan.
Sórí báyìí dàrú Sórí ẹ̀ dàrú ni.
Mo ṣe tó pé mo nífẹ̀ẹ́ ni because gbogbo ayé yìí kò sẹ́yìn tó nífẹ̀ẹ́ bí èmi.
Akẹ́yìn orí ẹ̀ ó yà wèrè ni. Akẹ́yìn ṣe ìfẹ́ ayé ẹ̀, ìfẹ́ báwo? Kí ló ṣe ẹ̀?
Sórí gbogbo nǹkan tí mo ṣe, mo ṣe torí pé mo nífẹ̀ẹ́ ni.
Hey, hey.
Gbogbo nǹkan tí mo ṣe, mo ṣe out of love.
Hey, hey.
The only thing.
What do you know about love? What do you know about love?
Hello.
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 Ọlámìjí.
Kí n ṣe oore kí n jókòó tìbí tiẹ̀.
Ta ni?
Ìwọ ló lọ ṣe oore torí kí ló ṣe náà? Ọlọ́run rẹ̀ láti rán yàn lọ sí wa. So what?
No, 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 no. He is even out of it. Ọmọbìnrin àtẹ̀mí ní string tó dẹ̀ wá pọ̀.
Ojú òde tiẹ̀.
Ojú ìwọ lójú òtí.
Ìyá àbúrò ìyàwó ẹ̀.
Ẹ ṣe àbúrò ìyàwó tiẹ̀. Ṣàbúrò ìyàwó tiẹ̀.
Lójú tì.
Ṣàbúrò ìyàwó tiẹ̀. Jábọ̀ lọlé. Jábọ̀ lọlé.
Just wait.
Jábọ̀ lọlé.
Love you, your love. I'm not your love. You don't love me.
I love you.
You don't.
Èmi.
Yes.
He doesn't love you. He cannot love you.
Uncle Kayode, you don't love me either.
You see?
I've been looking
No, you don't. Can you just stop?
Ìfẹ́ mi ni.
Ìfẹ́ ni ta ni? Gbẹnu sọ́jà rẹ̀ kò ń ṣèfẹ́.
Baby.
Kò ń ṣèfẹ́. Ọ̀ní, can we go home?
Shut up. You don't love me.
I love you.
Excuse me, mo ti rí pé ìfẹ́kùfẹ́ ara yín lẹ́yìn méjèèjì gbà kí kò sí tó nífẹ̀ẹ́ mi nù yín.
No.
Kò sí tó nífẹ̀ẹ́ mi náà. Tẹ́ bá nífẹ̀ẹ́ mi ní for over 4 months ni mo ti kúrò nínú ayé ẹ̀yin méjèèjì. Kò sí ìtọ́kùnú yín náà.
Láti 4 months ẹni mo ti ń wá ẹ.
Mo fẹ́ kú díẹ̀ lóko.
Láti 4 months ẹni mo ti ń wá ẹ. I've been searching for you, please.
You've been searching for me, but you are here. I am here. I am fine. And you guys are fine.
Let's go home.
I am not going.
Ibo ni home? Oh, ibo ni home? Sára ẹ yá. Ibo ni home? Sọ̀rọ̀ bí òbí tẹ́tọ́ lójú tì ní kó máa lọ sí ilé ìyá ilé ẹ̀gbọ́n ẹ̀.
Sórí ẹ̀dá mi ni ṣó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ni? Ṣó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ni? Okùn kọ́ ló dé mi àtọmọ ipò.
Okùn òṣì ló dé.
Okùn dé wà pọ̀.
Hello, listen. Ọmọ ẹ náà lọ́wọ́ yẹn.
Gbanu sọ́jọ́.
Láláì tẹ́ bí ọmọ ẹ kó máa lọ.
Ó dà pé ní ẹ̀dá rù.
Ó máa tẹ́ o.
Ọ̀ní gba ọmọ ẹ̀dá mi fún mi. Má nà ẹ́ o. Má nà ẹ́ o. Má nà ẹ́, má nà ẹ́ o. Má nà ẹ́, máa tiẹ̀ mọ́lẹ̀. Tó máa tún tiẹ̀ mọ́lẹ̀ tó gbọ́ mi iṣẹ́ lọ́wọ́. Má nà ẹ́, máa tiẹ̀ mọ́lẹ̀.
Hello, can you please stop?
Sorry, darling, sorry.
Anyways, excuse me.
Baby,
listen to me. Listen to me.
Ìjà ò lè ti gba salary kẹ́yìn.
Allow me to talk, please.
Màá tì ẹ́ mọ́lẹ̀.
Hello, allow me to talk, please.
Wàá lò more than 6 months níbẹ̀.
As a surgeon, mo lè sọ fún ẹ pé brain ẹ ti open.
Ó ní láti
Ṣé surgeon tó ń ṣiṣẹ́ àbí yìí tí ò níṣẹ́ lọ́wọ́? Orí ẹ̀ ti dàrú, òpònú ọ̀dẹ̀.
Ọlámídé, lókè.
Má fariwo jẹ́ ọmọ mi.
Hello.
Má tiẹ̀ mọ́lé, oṣù 6 wọn ní un bẹ̀, ó lówó lákàùntì ẹ̀ tí wàá san. Adùnkẹ́.
You know what? Mo ti rí pé ìfẹ́kùfẹ́ ara yín ni ẹ̀yin méjèèjì ń bá kiri, kò kí ṣe pé ẹ nífẹ̀ẹ́ mi. And this is where we depart. Please.
What are you talking about?
For the record purpose, I'm pregnant.
I said it. For how can you?
Má jẹ́ ọmọ mi lẹ́jọ́.
Má jẹ́ ọmọ mi jọ.
Hello, listen. Ṣùgbọ́n She's carrying my baby.
Why?
Ìfẹ́ mi, ṣòrí sí pé Ọlọ́run kọ àwọn méjì papọ̀ ni. Ṣòrí oyún tó ní fún mi.
Why tó ṣe máa lọ lóyún? Why?
Wá fi bí irun, wá fi bí gbà. And I promise you I will be the best man in the whole world.
Ọlámídé, stop! Ọkọ ni mo lóyún fún. Ah! Ó lè jẹ́ kí n sọ̀rọ̀.
Ta ló lóyún fún? Bó ló lọ, ta ló lóyún fún? Take your hand off her now.
Ọkẹ́ni tó tàn mọ́lẹ̀ sí fún mi. Ọ̀nà ṣe bí ẹni dí, ipá ṣe bí ẹni pín. Ìgbà ń bàjọ́ lọ nílùú gbẹ̀lú lọ.
Yeah, but I missed you. I missed you.
Jọ̀wọ́ má ṣe gbàgbé ọ̀rọ̀ àjọsọ. Jọ̀wọ́ má ṣe gbàgbé lérí tó ṣe o. Jọ̀wọ́ má ṣe gbàgbé májẹ̀mú o. Bójú bá pa fírí o, rántí ohun tó fọ́ o. Bójú bá yẹjú o, má ṣe yẹ o. Ìjì yìí ti jà tó, ìjì yìí ti jà tó, má ṣe gbé wa lọ. Bójú bá yẹjú o, má ṣe yẹ o. Ìjì yìí ti jà tó, má ṣe gbé wa lọ. Àjọkẹ́, you know that I love you. So you shouldn't ever make me cry. You are the reason why I'm living. Without you, I will feel so lonely. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́, you stole my heart away. Àjọkẹ́, má má fi mí sílẹ̀ o. Bójú bá yẹjú, kóhùn má má yẹ o. Jọ̀wọ́ rántí ibi tá a fọ̀rọ̀ sí. Bí mo fẹ̀yìntì ẹ́, dákun gbé mi dúró. Torí kìtà fẹ̀yìntì tí ò gbé ní dúró. Bó bá wó lu ni, kò kúkú lè pani. Má sọ mí dẹni yẹ̀yẹ́ bí ẹyẹ tí ò lápá. N ó gòkè lọ lọ́ọ̀rẹ́ mọ́ṣù pa wálé. Níwọ̀n gbà tẹ́rẹ̀ ìfẹ́ wa wà títí láé. Àjọkẹ́, irọ́ tó bá pa.